Ń bẹ lórí òun nìyí yẹ òun lògo yẹ bẹ̀rẹ̀ sí máa dúpẹ́ nítorí pé gbogbo ọkàn tó wà ní bíbà yìí lọ́jọ́ òní ẹ sàn ju ẹgbẹ̀lẹ́gbẹ̀ èèyàn lọ. Ẹnikẹ́ni yín ẹ ò gbọ́dọ̀ máa kùn. Ṣe ló yẹ ká ẹ máa dúpẹ́, ṣe ló yẹ ká ẹ máa dúpẹ́ pé ẹ lè lu ọwọ́ yín, ẹ lè lu ẹsẹ̀ yín, ẹ lè jókòó, ẹ lè fara kíra.
Olúwa ó ṣe é, Olúwa ó ṣe é.
A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Jókòó lórí ọ̀gá rẹ. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Bàbá Olódùmarè ẹ tó mú kí ọjọ́ òní sojú mú wa. Ah! Bàbá, ẹ mà ṣe o, ẹ kú àpọ́nlé o, my brother, ẹ kú ìfẹ́ o, ẹ kú gbogbo ògbà o. Ah! Báwo ló tún wá jẹ́ tẹ́tún ronú kẹrù nìyí? Ẹ̀yin ìjọ, yóò dára fún yín. Gbogbo òjíṣẹ́ Ọlọ́run tó wà níkàlẹ̀, nítorí pé ẹ ní ìfẹ́, ẹ sì ní ayọ̀ sí ohun rere kó súre sínú ayé yín, yóò dára fún yín. Ẹ ò ní sọ ìlépa yín nù.
Àmín.
Ogun ayé kò ní borí ẹnikẹ́ni.
Àmín.
Ogun èṣù ní borí ẹnikẹ́ni.
Àmín.
Mo gbàdúrà nítorí pé ó wà ní bíbà yìí, ogun yìí yóò tó lè gbé ọdẹ bíbà yìí. Olúwa Ọlọ́run Olódùmarè tó rán bà gbé gbogbo rẹ̀. Nígbà tí Psalm 50 bá sọ sí àní, ó ní ẹrú ẹbọ ọpẹ́. Ǹjẹ́ mọ̀ wípé kò ṣeé ṣe fún ọmọ láti dúpẹ́ oore lọ́wọ́ àwọn òbí rẹ̀ tó lè dúpẹ́ tán? Tàbí ọmọ iléèwé, o kò sí bó ṣe fẹ́ dúpẹ́ lọ́dọ̀ olùkọ́ rẹ̀ tó. Tàbí ọ̀gá, ọmọ sẹ́sí ọ̀gá, mélòó mélòó ni Olúwa Ọlọ́run 50 ọdún. Nígbà tá a wá dé Ìbàdàn lọ́dún, àwọn owó ní akíkiri Ọ̀yọ́ ni wọ́n ṣe eré. Wọ́n rí bàbá Ọlọ́run ó kú wà. Kálukú wà ń lọ, bàbá kábíyèsí náà. Ọdún kẹjọ tí mo ti wọlé kọ ní ti tí ìrọ́mọ, ọmọ náà máa wà, bàbá gbọ́dọ̀ gbé ọ̀ká ni. Iṣẹ́ ní wà ọ̀ká ni. Àìsàn níṣẹ́ ní ọ̀ká ni. Bàbá gbọ́dọ̀ sàǹfẹ́ mọ̀ pé òun gbọ́. Lẹ́yìn kẹ́kọ̀ọ́ à ń bọ̀ bó ṣe yọ lókèrè. Àyíká àlá ọba àwọn ọba ògòǹgò jílé Jésè òwú bẹ́ẹ̀ ṣe. Jésù yóò gbọ́ kan pẹ́ wa. Ọlọ́run ayérayé, ìwọ lọ́lọ́run ọ̀rọ̀, àkókò tó rán ọ̀rọ̀ rẹ jáde.
Àmín.
Rán jáde pẹ̀lú agbára. Rán jáde pẹ̀lú ìmísí.
Àmín.
Kó bá ọkàn kọ̀ọ̀kan pàdé.
Àmín.
Kí àyípadà ọ̀tun kó dé bá ẹnì kọ̀ọ̀kan wa. A gbàdúrà ní orúkọ ńlá kan ṣoṣo náà, Jésù Kristi. Ka orin yìí. Ọba ayé mu gẹ́gẹ́ bí ìdodo ẹ̀fọn ni rẹ́ kí ló ṣe. Ẹsẹ̀ ìkejìlá ló ń gbẹ́ ọ nítorí ẹsẹ̀ àkọ́kọ́ ó ní mo fẹ́ Olúwa nítorí tí ó ń gbọ́ ohùn mi àti ẹ̀bẹ̀ mi. Ọlọ́run gbà bí ọ̀gbọ́. Ẹsẹ̀ kejì ó ní ìkẹ́kùn ikú ó sì ó yí mi ká. Wálé Adélaní màlúù tí àwọn àgbẹ̀ tí wọ́n jí gbé níjọ́ tó ṣèèṣì gbọ́ kí ni ò ní wí tán. Ẹni tí a bá jí gbé tó bá lòdù tàbí ẹni tó wọlé ọkọ ọdún 5 ọkọ òun títí àwọn ọ̀yà. Kí ni èmi ó fi fún Olúwa nítorí kí ni? Nítorí àwọn orí rẹ̀. Bẹ́ẹ̀rù bá mọ̀ dúró ni àdúpẹ́. Ní Ísírẹ́lì, nígbà ọ̀nà sí tẹ́ḿpìlì, nígbà wọn á gbàdúrà tán, ó wá kú bàbá kan, ó kú ẹnìkan, ó wá ìyàwó sọ́wọ́ ẹ̀, ẹnu rẹ̀ bí ìgbà tí hánà ṣẹnu wúyẹ́wúyẹ́, ó wá nà wọ́n sókè báyìí. Ọkùnrin náà ní ó check jáde. Èló ló nílò? Gbọ́dọ̀ òun nílò 100,000, ọba fún 150,000. Wọ́n ti gbélé lọ́wọ́ ẹ̀. Ọba forí balẹ̀. Olúwa o ṣé o, Jésù Kristi o ṣé o, Ẹ̀mí Mímọ́ o ṣé o,